Ẹni bá ju ni lọ́lẹ̀ jù nínú gbogbo pọnmọpọnmọ, ọ̀gá labuké jẹ́ tójó tẹ ẹrù òun labuké sì fi pọnmọ tiẹ̀. Òjò báyìí onígi mojú náà. Bìlísì kọ̀rọ̀jọ̀gbọ́n, ẹ̀yin méjèèjì ẹ sáré tètètètètètè kẹ́ ẹ lọ fìdán hàn. Ẹnikẹ́ni nínú yín tó bá fọwọ́ kàlà yìí, iná jó.
Kí ló dé? Mo ń gbúròó nǹkan kan. Ah! Ara ń sọ mí.
Ká wí fún ni ká gbọ́, àwọn wọn lóde alára.
Ká sọ̀rọ̀ fún ni ká gbà, àwọn wọn lóde ẹ̀jẹ̀rò.
Àwígbọ́ àfọ̀gbà.
Tí mú ní kìkà bá mọ̀ hánu.
Sótàndé ṣọ́ra ẹ.
Àlàdé kì í sẹ́ni tó lè dá sẹ̀ríà fún o.
Ẹran wa ni a sì ń yan lọ́wọ́, tó bá tásìkò àwa náà la jẹ.